Oríṣiríṣi ọ̀rọ̀ ni ọ̀rọ̀ náà mà ti wá dì lórí ẹ̀rọ ayélujára. Kódà a lè sọ pé ó ti fẹ́ di wàhálà ńlá báyìí pẹ̀lú àṣírí tí ọkùnrin oníròyìn kan tó máa ń ṣiṣẹ́ ìwádìí, David Hundeyin, tó tú nípa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí MKO Abíọ́lá, lórí bó ṣe ní ọkùnrin náà iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀, àti pé gbogbo nǹkan tó sọ di olówó àti ọlọ́rọ̀ nígbà ayé ẹ̀ ló jẹ́ pé àwọn iṣẹ́ owó tí kò mọ̀ rárá àti rárá ni. Lásìkò tí David Hundeyin tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́sẹ̀ yìí ni ló mà dá ariwo ńlá sílẹ̀ nígbà tó jẹ́ kó dìímọ̀ yìí pé MKO Abiola, tí ọ̀pọ̀ àwọn èèyàn ń pè ní baba democracy lásìkò yìí, tó jáwé olúborí nínú ètò ìdìbò June 12 ọdún 1993, ṣùgbọ́n tí ìjọba ọ̀gágun Ibrahim Babangida fagilé, èyí tó padà mú ẹ̀mí Abiola lọ lọ́dún 1998, òní ó ti jẹ́ kó dìímọ̀ pé pẹ̀lú báwọn èèyàn ṣe ń yin Abiola tí wọ́n sì ń sọ pé ó máa ń ṣàánú owó pọ̀ lọ́wọ́ ẹ̀, ó ní lóòótọ́ èèyàn rere ni Abiola, ṣùgbọ́n ní gbogbo owó tó ń ná yàfùyàfùn tí àwọn èèyàn tí wọ́n fi ń kan sára sí pé aláàánú olówó tí ò mọ́ ni. Ó ní bí Abiola ṣe ń ṣe iṣẹ́ tí kò bá òfin mu, inú ń ṣe àwọn iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ náà kò mọ́ rárá. Ó ní ohun tó jẹ́ owó Abiola tó jẹ́ ọ̀pákùlẹ̀tẹ̀ tó jẹ́ kí Abiola ní owó ní jìbìtì tó lu Nàìjíríà nípasẹ̀ contract International Telephone and Telecommunications tó ń pè ní ITT. Ó ní bẹ́ẹ̀ gan-an ni Abiola ti rí gbogbo owó tabua tó ní láyè. Ó ní bẹ́ẹ̀ ìní ìjọba Nàìjíríà ni wọ́n ti gbé contract fún Abiola nípasẹ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọ̀gágun ológun tó ń ṣe olórí orílẹ̀-èdè tó jẹ́ ológun. Ó ní nígbà tó gbé contract ITT fún Abiola, ó ní láti pèsè fóònù tẹlifóònù fún Nàìjíríà. Ó ní Abiola ló fi ọ̀rọ̀ náà, òbítíbitì owó náà tó jẹ́ òbítíbitì dọ́là tó pọ̀ jàbùà ńgbà náà, ó ní Abiola dà sí kòtò àtó dà sápò rẹ̀ tó sì fi lu àwọn ọmọ Nàìjíríà ní jìbìtì. Ó níbi tí Abiola tó ti rí owó ẹ̀rí o. Bẹ́ẹ̀ ló ní láti nǹkan bíi ọdún 1970s, ọdún 1990s, ó ní gbogbo aburú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, Abiola ló wà lẹ́yìn ẹ̀, kò sí ètí ó sẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé yàtọ̀ sí eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì bíi kéèyàn gbé owó sílẹ̀ láti fipá dìtẹ̀ gbàjọba, bíi kéèyàn máa ra ìbọn wọlé lọ́nà àìtọ́, ní gbogbo ẹ̀ ìní Abiola ń ṣe, tó sì ní ọ̀pọ̀ àwọn èèyàn inú mọ àṣírí yìí, ṣùgbọ́n tó ń gbójú ń bẹ̀ tí wọ́n sì ń kan sára sí Abiola bí ẹni rè. Gbàrà tí David Hundeyin tó ti sọ ọ̀rọ̀ yìí ni ariwo máa ti sọ, tọ́pọ̀ àwọn ọmọ Yorùbá sì ń ṣépè fún pé kí ló dé, kó jẹ́ kí òkú tó ti kú láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kó jẹ́ kó sinmi, kí ló dé tó jẹ́ pásìkò ló ṣẹ̀ṣẹ̀ tó ń wú ọ̀rọ̀ Abiola tí ò sí láyé jáde mọ́. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ̀rọ̀ sí burúkú sí pé kó wá nǹkan míì sọ, àti pé irọ́ ló pọ̀ jù nínú tó pamọ́ MKO Abiola. Ṣùgbọ́n oníṣẹ́ làwọn kọ̀ọ̀kan náà máa ń gbèjà David Hundeyin, tí wọ́n ní alábòsí ló pọ̀ jù ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ náà. Wọ́n ní púpọ̀ nínú wọn ló mọ àṣírí tí David Hundeyin tú, ṣùgbọ́n tán kàn gbójú ń bẹ̀ nítorí pé wọn ò fẹ́ kí orúkọ MKO Abiola bàjẹ́. Wọ́n ní bàbá wa rẹ́ni tó sòdodo ọ̀rọ̀, kò yẹ kán gbógun tì í, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di fàǹfà lórí ẹ̀rọ ayélujára débi pé ìpè àti èébú làwọn èèyàn ń búra wọn lórí ẹ̀.